Igbákejì alága ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ti ilẹ̀ Haúsá tẹ́lẹ̀, Alhaji Salihu Lukman, ó mà ti sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀ jáde o. Ó ti ké sí àwọn alágbára orílẹ̀-èdè yìí àti àwọn olórí orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀ tí ìgbàgbọ́ wà pé àwọn ló ń darí Nàìjíríà, àwọn ló ń ṣàkóso Nàìjíríà, ìyún ajagunfẹ̀yìntì Ibrahim Babangida, ajagunfẹ̀yìntì Abubakar Abdulsalam, ajagunfẹ̀yìntì Olúṣẹ́gun Ọbásanjọ́, wípé kí wọ́n tètè pawọ́pọ̀ o, kán tètè gbìmọ̀ pọ̀, kán sì wá bí wọn yóò ṣe gba Nàìjíríà sílẹ̀ lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, nítorí tó ní inú igbó ìní Tinubu ń yí ọkọ̀ Nàìjíríà ló ń yí lọ wẹ́rẹ́wẹ́rẹ́ o. Nínú àtẹ̀jáde tí Salihu Lukman tó jẹ́ alátìlẹyìn Tinubu tẹ́lẹ̀ ṣùgbọ́n tó ti padà lẹ́yìn ẹ̀ lójijì tó fi síta, ìlú mà ti ń sọ̀rọ̀ lórí ìpàdé pàjáwìrì tó wáyé láàrin Ọbásanjọ́, Abubakar Abdulsalam àti Babangida ní ilé Babangida ní ìlú Minna ní ìpínlẹ̀ Niger ní ọjọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday, ọjọ́ 15 oṣù kẹsàn-án tá a wà nú ẹ̀ yìí, níbi tí Ọbásanjọ́ ti lóun lọ kí Babangida kú ayẹyẹ ọjọ́ ìbí ẹ̀. Ṣùgbọ́n tí Salihu Lukman ní ó dá òun lójú pé ọ̀rọ̀ ọjọ́ ìbí nìkan kọ́ ni àwọn Ọbásanjọ́ sọ. Ó ní gbogbo wọn gbọ́dọ̀ ti rí i pé Nàìjíríà ti ń dàrú lábẹ́ Tinubu, kò mọ ibi tó ń wa ọkọ̀ Nàìjíríà lọ mọ́. Ó ní kí wọ́n wá ṣe ọ̀rọ̀ òun ní àgbà kì í wà lọ́jà kí orí ọmọ tuntun wọ̀. Ó ní kí wọ́n má ṣe dákẹ́, kí wọ́n má ṣe jókòó kí wọ́n wòran bẹ́ẹ̀. Ó ní ṣe ni kí wọ́n tètè wá bí wọn yóò ṣe dìde kí wọn yóò gba Nàìjíríà sílẹ̀ lọ́wọ́ Tinubu, nítorí pé ó dájú pé kò mọ nǹkan tó ń ṣe mọ́ àti pé ìjọba náà kò yé mọ́. Látìgbà tí Salihu Lukman tó ti sọ̀rọ̀ ìlàríwó ńlá mà ti sọ ní ìgboro, táwọn èèyàn sọ oríṣiríṣi ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà. Bẹ́ẹ̀ làwọn kan sọ pé nǹkan tí Salihu Lukman tó ń fọgbọ́n sọ fáwọn àgbà Nàìjíríà àti alágbára Nàìjíríà náà ni pé kí wọ́n wá fi ọgbọ́n kí wọ́n fi fipá gbàjọba lọ́wọ́ Nàìjíríà, lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, nítorí pé ọ̀pọ̀ wọn ni ló jẹ́ pé àwọn ló ń darí ológun Nàìjíríà. Látìgbà tí ọ̀rọ̀ ti ṣẹlẹ̀ láriwo ńlá mà ti sọ nígboro. Bẹ́ẹ̀ lọ́pọ̀ àwọn èèyàn gba Tinubu náà nímọ̀ràn pé kó má ṣe sun àsùnpara o lórí ìpàdé Ọbásanjọ́, Abubakar Abdulsalam àti Babangida àti ọ̀rọ̀ tí Salihu Lukman tó ń sọ tó ń ránṣẹ́ sí wọn pé kán dìde kán gba Nàìjíríà sílẹ̀ lọ́wọ́ Tinubu.